Báyìí, ẹ jẹ́ kí a wo òǹkà láti 1 dé 20. That is, look at numbers from 1 to 20. 1, ọ̀kan; 2, èjì; 3, ẹ̀ta; 4, ẹ̀rin; 5, àrún; 6, ẹ̀fà; 7, èje; 8, ẹ̀jọ; 9, ẹ̀sán; 10, ẹ̀wá; 11, ọ̀kànlá. That is where our additional method comes in. 12, èjìlá; 13, ẹ̀tàlá; 14, ẹ̀rìnlá. So from 15 now, our method of subtraction will now come in. 15, àrúndínlógún, that is 20 minus 5. 16, ẹ̀rìndínlógún, that is 20 minus 4. 17, ẹ̀ẹ́tàdínlógún, that is 20 minus 3. 18, èjìdínlógún, 20 minus 2. 19, ọ̀kàndínlógún, 20 minus 1. 20, ogún. Okay. Now, lẹ́yìn èyí, we read that from 20 to 200. Let's look at 20 to 200. Òǹkà láti 20 dé 100. Just like 1 to 20, we have two methods. Ìlànà méjì òun ni a ní fún kíka òǹkà wa láti 20 dé 100. Ìlànà àkọ́kọ́ òun ni ọgọ́, ìlànà ọgọ́. Ọgọ́ means multiple of 20. Anytime you hear ọgọ́, it means 20 times something. Alright? That's why we have like 40 called ogójì. That is 20 times 2. 60, ọgọ́ta, 20 times 3. 80, ọgọ́rin, 20 times 4. Like that, like that. Now, the next is àádọ́. Ìlànà kejì ní àádọ́. Àádọ́ túmọ̀ sí pé òǹkà kan ó dín mẹ́wàá. That is, a particular number is less than 10. That is, between one ọgọ́ and the other, you have one number that is called àádọ́. For example, now, between 40 and 60, we have àádọ́ta. That is 50. Between 40 and 60, we have 50. That is àádọ́ta. Àádọ́ta means what? 60 minus 10, because ọgọ́ta is 60. Between 70 and 90, so between 80 and 100, sorry, between 60 and 80, we have 70, which is àádọ́rin. Àádọ́rin means what? 80 minus 10. You get it? So that is method of àádọ́, which is a number is less than 10. Between 80 and 100, we have àádọ́rùn-ún. It means what? 100 minus 20. Between 110 and between 100 and 120, we have 110. That is àádọ́fà. That is 120 minus 10. Between 130 and 150, so between 140 and 160, we have 150, which is àádọ́jọ. Àádọ́jọ means what? 160 minus 10. Like that. That's how we're going to read our numbers from 20 to 200. All right. Next is òǹkà láti 100 dé 2000. That is reading from 200 to 2000. With these numbers too, we have two methods. Ìlànà méjì òun ló wà fún kíkà rẹ̀. Ìlànà àkọ́kọ́ òun náà pè ní ẹgbẹ̀. Ẹgbẹ̀ means what? Multiple of 200. Anytime you hear ẹgbẹ̀, what comes to your mind is what? 200. Now, depending on the number that you're going to multiply 200 with. So when you have, for example, you said 200 is ọgọ́wàá, that is ogún mẹ́wàá, we also call it igba. But 300 has a unique name. Likewise, 400. So 300 is ọ̀ọ́dúnrún. It does not change. 400 is irinwó. You have to memorize those ones. But when you get to 600, we call it ẹgbẹ̀ta. And I've told you ẹgbẹ̀ is what? Multiple of 200. Ẹ̀ta is 3. So ẹgbẹ̀ta means what? 200 times 3. 800, ẹgbẹ̀rin, that is 200 times what? Times 4. Ẹgbẹ̀rún, that's 200 times 5, because àrún is 5. Ẹgbẹ̀fà, that's 200 times 6. That's two, ẹ̀fà is 6. We have ẹgbèje, 200 times 7, because èje is 7.
1600, ẹgbẹ̀jọ, that is 200 times 8. 1800, ẹgbẹ̀sán, that is 200 times 9. Before you now get to 2000, which is ẹgbẹ̀wá. Ẹgbẹ̀ is 200, ẹ̀wá is 10, that's 200 times 10. So that is method of ẹgbẹ̀. In between one ẹgbẹ̀ and the other, láàárín ẹgbẹ̀ kan sí ẹgbẹ̀ kejì, a ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀. Ìyẹn ló máa fún wa ní ìlànà kejì tí a fi ń ka òǹkà láti ọgọ́wàá dé ẹgbẹ̀wá. Okay, we call it ẹ̀ẹ́dẹ́gbẹ̀. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ means what? That a number is less than 100. This particular number is less than 100 to the next rounded figure that we are going. For example, you have 500, ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta, because we are going to ẹgbẹ̀ta, which is 600, and it's less than 100. So 500 is called ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta, 600 minus 100. 700, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin, that is ẹgbẹ̀rin, which is 800 minus 100. 900, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún, that is we are going to 1000, which is ẹgbẹ̀rún, and it's minus 100. So 1000 minus 100 we give us 900, which is ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. We have ẹ̀ẹ́dẹ́gbẹ̀fà, 1100 is called ẹ̀ẹ́dẹ́gbẹ̀fà. Ẹni pé à ń lọ sí ẹgbẹ̀fà, which is 1200, and it's minus 100. So 1002 minus 100 we give you 1001, which is ẹ̀ẹ́dẹ́gbẹ̀fà. Ẹ̀ẹ́dẹ́gbèje, ẹgbèje is 1400, okay, and it's less than 100, that is 1300, which is called ẹ̀ẹ́dẹ́gbèje. Then 1500, ẹ̀ẹ́dẹ́gbẹ̀jọ, that is 1600 minus 100. 1006 is called ẹgbẹ̀jọ and it's minus 100. 1700, ẹ̀ẹ́dẹ́gbẹ̀sán, ẹgbẹ̀sán is 1008 and it's less than 100. So 1008 minus 100 will give you 1700, which is ẹ̀ẹ́dẹ́gbẹ̀sán, before you now get to ẹgbẹ̀wá. Well, we have also ẹ̀ẹ́dẹ́gbẹ̀wá, that's 1900, that is 2000 minus 100, that's ẹ̀ẹ́dẹ́gbẹ̀wá. And lastly we have 2000, ẹgbẹ̀wá. Now that is that about òǹkà.